Ẹ káàbọ̀ sórí kíkọ́ èdè Yorùbá. Lónìí, a fẹ́ wo àwọn orúkọ tí à ń pè àìsàn tàbí àwọn àìlera kọ̀ọ̀kan ní èdè Yorùbá. Orúkọ tí à ń pè àìsàn tàbí àìlera kọ̀ọ̀kan ní èdè Yorùbá. That is, name for some of these ailments or sicknesses in Yoruba. What do we call them in Yoruba? Let's look at it together. Number one, diabetes. Diabetes. What do we call diabetes in Yoruba? Àtọ̀gbẹ. Àtọ̀gbẹ. Number two, headache. Headache. What do we call headache in Yoruba? Ẹ̀fọ́rí. Ẹ̀fọ́rí. Number three, malaria fever. What do we call malaria in Yoruba? Ibà. Ibà. Number four, yellow fever. Yellow fever. Kí ni à ń pè yellow fever ní Yorùbá? Ibà pọ́njú-pọ́ntọ̀. Ibà pọ́njú-pọ́ntọ̀. That is, when you have this yellow fever, your eyeball will change and you will also notice it in your urine. Wọ́n pè ní pọ́njú-pọ́ntọ̀. Okay, ìtọ̀, urine. Number five, typhoid. Typhoid. What do we call typhoid in Yoruba? Ibà jẹ̀fun-jẹ̀dọ̀. Ibà jẹ̀fun-jẹ̀dọ̀. Number five, typhoid. Ibà jẹ̀fun-jẹ̀dọ̀. Right, number six, sickle cell anemia. Sickle cell anemia. A máa ń pè wọ́n ní sickler. In Yorùbá, fòníkú fọ̀la dìde. Fòníkú fọ̀la dìde. That is, they are playing now and in the next few hours or next day, they are down again. Then the next day, they will get better and they will fall sick. So, fòníkú fọ̀la dìde ni Yorùbá máa ń pè. Number seven, toothache. Toothache. Yorùbá máa ń pè ní àkokoro. Àkokoro tàbí eyín ríro. Eyín, teeth, ríro, pain. Do you get it? Àkokoro tàbí eyín ríro. Number eight, gonorrhea. What do we call gonorrhea in Yoruba? Àtọ̀sí. Àtọ̀sí. Number nine, rheumatism. Rheumatism, what do we call rheumatism in Yoruba? Aromọléegun. Aromọléegun. Number 10, tuberculosis. Tuberculosis. What do we call it in Yoruba? Ikọ́ fée. Ikọ́ fée. Tuberculosis in Yoruba, ikọ́ fée. Ikọ́ fée. Number 11. Number 11, throat inflammation. Throat inflammation. What do we call it in Yoruba? Bèlúbèlú. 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 That thing tó máa ń cut, that they cut in your throat when you have this that Yoruba people used to go and cut. They call it bèlúbèlú. Yoruba call it bèlúbèlú. Number 12, asthma. Asthma. What do we call it in Yoruba? Ikọ́ sẹ́mìísẹ́mìí. Ikọ́ sẹ́mìísẹ́mìí. Number 13, ulcer. Ulcer. What do we call ulcer in Yoruba? Ọgbẹ́ inú. Ọgbẹ́ inú. Number 14, hypertension. Hypertension. What do we call hypertension in Yoruba? Ẹ̀jẹ̀ ríru. Ẹ̀jẹ̀ ríru. Ẹ̀jẹ̀ ríru. And the last one for today, pneumonia. Pneumonia. What do we call pneumonia in Yoruba? Òtútù àyà. Òtútù àyà. Níyìí ni a ó fi àdàgbá ètò tòní rọ̀ sí tí a ó tún fi pàdé ní inú ètò ẹ̀kọ́ tó ń bọ̀. Orúkọ mi ni Ìyáàfin Adébíyì. Ire o.